Ẹ káàbọ̀ sétò yín, ètò aládùn. Wọ́n ní wọ́n pé, wọ́n ní wọ́n pé lẹ́tọ̀ ètò ní wọ́n pé wọ́n ní. Bẹ́ẹ̀ ni, àwa náà ni, àwa náà lọ́lọ́run fi ṣe àtọ́kùn ètò yìí. Èmi Tèmítọ́pẹ́ Ọláníyàn aka SOT, àyò yín pàtàkì, kò sọ́mọ náà tí mo gbélé agodo tèmi tí mo gbé káàkiri ní orú ara ní kò mọ bus stop o. Adé náà nù sí yín lọ́rùn, adé sí yín lọ́rùn lórí ètò yín, ètò wa wọ́n ní wọ́n pé. Kí ló wí, kí ló pé lọ́tẹ̀ yìí? Ẹ wo, ẹ wò mí, ẹ tú mi wò, ẹwà Jésù ń bẹ lára mi, èmi làwòrán ẹ, ó dá mi láwòrán ara rẹ̀, èmi lọmọ tó ń sọ.
Àti bí olùgbàlà kan fún wa, ìjọba yíyọ wọlé jíjọ rẹ̀.
Let's cut the crap. Ẹ jọ̀ọ́, kí ni kérésì láìsí ẹ̀yà fìlà bàbá kérésì yìí?
Àti bí olùgbàlà kan fún wa.
Ẹ tún wálé ná, kí ni kérésì láìsí irú aago yìí?
Adé àlàáfíà.
Ẹ tún wá gbọ́ o, pabambarì rẹ̀, kí ni kérésì láìsí irú ìgò lójú yìí? Lọ́dún náà lọ́hùn, àwa kì í wo aago yìí, ìgò yìí, a máa ń ná tirẹ̀ bíi táì ní.
Jésù Kristi ọba tàbí sáyé.
A wà bóde, a bọ́ sí gbòòrò, a kàn lù gbòòrò. Lọ́tùn lósì wọ́n mọ̀ pé ọmọ ọlọ́dún dé o, ọdún yìí yóò yẹ. Ká tó lọ jìnnà, rìn tẹ́ ń gbọ́ yìí látẹnu màámi pàtàkì Peace Ige lọ́tí ló ti ń bọ́. Wọ́n pàkórí eléyìí ní A King is Born. Àkókò kérésì náà là wà yìí, a sì ń fàkókò yìí a fi ń kí gbogbo wa pé a kú ọdún kérésì. Ẹ ẹ ẹ ẹ ẹ Jésù ní Jésù ní Jésù. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé irú àwa báyìí, àwa assistant birthday boy, a ti ń gbọ́dún jáde nù. Mo sì mọ̀ pé àwọn akẹgbẹ́ mi pọ̀ ń gbòòrò. Ẹ jẹ́ àtẹ̀jẹ́jẹ́, ẹ má jẹ́ àṣe báyìí jó ní báyìí lọ. Ẹ má jẹ́ oní báyìí gan mọ̀ wípé àá ta ló bílíọ̀nù ń dùn, ta ló ń ṣe báyìí lénìí gan-an. Irú àyájọ́ òní ó yẹ ká máa fi nawọ́ ìfẹ́ síta ni. Ohun tá a bá ní ká fọ́mọlàkejì wa. Mo ń bẹ́ ń lè mi báyìí, tètè gbé rẹ̀ sí wa ká mọ́lé, mo ń retí rẹ̀ sí báyìí. Ẹ̀yìn tó wá ju gbogbo rẹ̀ lọ ní ká fìfẹ́ hàn sọ́mọlàkejì wa bí Jésù fúnra rẹ̀ ṣe kọ́ wa. Má jẹ́ kéènì kó á já sí pé a máa ní ibi Jésù sì á já sásán náà ayé eléyìí báyìí. Wọ́n jẹ́ kóhun yìí fọ̀ sí ọ. Kọ́ ọmọ dẹni ìtanù.
Olúwa rẹ̀ ń pè ọ́. Ó ní ọmọ bíbí mi kan ṣoṣo ni mo fi fún ọ.
Kérésì là ń ṣe, ẹ dákun, ẹ jẹ́ a ṣe bí Bíbélì ṣe kọ́ wa. Ẹ̀yin tán ní tán pé lọ́tẹ̀ náà nù kò ju báwọn lọ. Ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lé, ẹ rate dressing mi láti 1 to 10. Ah, lọ́dún náà lọ́hùn gbà tá à ń gbọ́dún jáde, bá a báyìí múra tán báyìí, á wà mọ́ tẹ́lẹ̀ bìsẹ̀bìsẹ̀ àbí bìsàbìsà rẹ̀ ní kọ́lọ̀ ń sànù. Ẹ wo, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ àṣẹ eléyìí láyọ̀ àti àlàáfíà, eléyìí tó jẹ́ àyájọ́ ọjọ́ kérésì. Elédùà, ẹ ṣé tẹ́ ẹ fún wa ṣe. Gbogbo àwọn tó ṣagbátẹrù ètò yìí lónìí, mo dúpẹ́ lọ́wọ́ yín, Olúwa bùkún fún yín. Àtowó olówó tá a yá, tá a fi ra fìlà, tá a fi ra ago, tá a ṣe gbogbo rẹ̀ tó wá ń ranjú mọ́ wa. Gbogbo costume àti props tẹ́ ẹ rí yìí, pàjáwìrì ló bọ́ sí. But what can't I do for my Jesus? Ẹ báyìí de Jésù là ń ṣe, ká ṣáà mọ́ dúpẹ́. Lẹ́ẹ̀kan sí, Tèmítọ́pẹ́ Ọláníyàn aka SOT ló kọ́ mi, èmi sì látọ́kùn ètò Wọ́n ní wọ́n pé, wọ́n ní wọ́n pé lẹ́tọ̀ ètò ni wọ́n pé wọ́n ní. Ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ tí mo wá sójú ìran yín lọ́jọ́ míì.
Olólùfẹ́ mi ni Jésù tàbí fún Alágbàwí mi ní ọba tàbí.
Ẹ wò ẹ Ẹ Yeah, bye for now, guys. Kí ni kérésì láìsí gbogbo outfit yìí? Ó máa já sásán ni. Àmọ́ ìtójú bẹ́ẹ̀ lọ ni pé ṣáà fi ti Jésù ṣe, má yọ Jésù kúrò ní equation kérésì. That's all.